ALF Yorùbá TV.
Àyànfẹ́ kókó tẹ̀rí òun legun yẹn sùkú báyìí, òun náà ní egun àgbàdo ká sì sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ egun òótọ́ ọ̀rọ̀ òní ṣe. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo tún fi wọlé òun kó tó di àsìkò òun, ká tún wo kókó tí ń bẹ lórí yìí ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ète àwọn ọlọ́dẹ ìbílẹ̀ yìí ti yíwọ́ o. Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà dọ́gbọ́n pé ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Katsina náà bá ṣekú pa mẹ́ta nínú àwọn báńdíìtì ọ̀hún, àmọ́ ẹ̀mí ọlọ́dẹ ìbílẹ̀ 11 ló ti padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ látàrí báwọn báńdíìtì náà bá ṣe gbẹ̀san kó àwọn ènìyàn wọn. Lóòótọ́ ni pé ibi a máa pa oníbi, ìka sì máa pò níkà. Ilẹ̀ tó ti gbá wọn ọ̀bàyéjẹ́ ọ̀tá àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà mì bíi ti kàlùkàlù. Ogunlọ́gọ̀ àwọn oníṣẹ́ láabi oníkọ́mọgúnlẹ̀ yìí náà tó ti ṣekú pa ní ìpínlẹ̀ Niger. Nàìjíríà ní láti dẹ́kun gbígbé ipò ààrẹ lọ sí ẹkùnjẹkùn lórílẹ̀‐èdè yìí, bí kì í ṣe pé kí wọ́n máa gbé ipò ààrẹ náà lọ fẹ́ni tó bá kájú òṣùwọ̀n tó sì jẹ́ oníwà rere lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọyẹlé Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ìjà ńlá bẹ́ sílẹ̀ láàrin àwọn báńdíìtì lásìkò tó ń pín ogún àwọn ènìyàn wọn tán ti dolóògbé nínú ìkọlù alágbára tí kọmọgúnlẹ̀ yìí ṣe sí wọn ní ìpínlẹ̀ Zamfara. Ibẹ̀ ni kò sì ti pa ògbólógbòó báńdíìtì mìíràn ètò jẹ́rù jẹjẹ ní ìpínlẹ̀ Zamfara náà. Ẹ̀yin oníròyìn òfégè, ẹ ṣọ́ra yín o, ẹ má jẹ́ kí wọ́n lò yín láti bà àlàáfíà ìpínlẹ̀ Plateau jẹ́. Gómìnà ní ìpínlẹ̀ Plateau ló ṣe ìkìlọ̀ fáwọn tó ń mú ìròyìn lọ sí orí ayélujára láì ní ṣe ìwádìí kíkún lórí ìròyìn tó bá ń gbé jáde. Tinubu nìkan la síwájú àkọ́kọ́ ní ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Nàìjíríà sì ni ó síwájú fáwọn orílẹ̀-èdè tó kù nílẹ̀ adúláwọ̀ yìí. Daniel Bwala ló ṣàlàyé ọ̀rọ̀ yìí lórílẹ̀-èdè Kenya. A máa kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tún ti láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó ta tún ti dáńtọ́ fúròyìn lájò balẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo gbà tí gbogbo àsìkò yóò máa jẹ́ nìkọ̀ọ̀kan wa ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ dé ẹja máa sísọ lójú eegun rẹ̀. Mo ní ẹ̀tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ yíwọ́ o. Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà dọ́gbọ́n pé àwọn báńdíìtì síbi ìpàdé àlàáfíà ní ìpínlẹ̀ Katsina náà bá ṣekú pa báńdíìtì mẹ́ta nínú ìpàdé, ṣùgbọ́n ẹ̀mí ọlọ́dẹ ìbílẹ̀ 11 làwọn oníṣẹ́ láabi náà ti padà dẹ́mi wọn légbodò látàrí pọ́ngbẹ̀san ìkọlù àwọn ènìyàn wọn. Ní abúlé tó pè ní Falálẹ̀ ní ìjọba ìbílẹ̀ Jibia àti abúlé Kadobe tí ń ṣe ìpínlẹ̀ Katsina, oníkọlù alágbára ọ̀hún ti wáyé lánàá, ọjọ́ 11 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 12 ọ̀sán, nínú ibi tí wọ́n ti ṣe náà lẹ́yìn pé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà pé ìpàdé pẹ̀lú àwọn báńdíìtì kọ̀ọ̀kan láwọn agbègbè ọ̀hún, nínú tí wọ́n sì ṣe náà lẹ́yìn wípé wọ́n dọ́gbọ́n ẹ̀wẹ́ láti pe àwọn báńdíìtì náà jọ kán lè ṣekú pa wọ́n láàyè ọ̀hún ni. Ṣùgbọ́n níṣe ni ọ̀rọ̀ yíwọ́ lẹ́yìn táwọn ọlọ́dẹ ìbílẹ̀ ọ̀hún tá pa báńdíìtì mẹ́ta nínú ìpàdé àlàáfíà náà. Nígbà tí wọ́n sì ń ṣe ìpàdé náà lọ làwọn báńdíìtì tó kù náà fọ́nra wọn káàkiri náà bá padà wá níbi ọwọ́ ìyálẹ̀ta, níbi tí wọ́n ti padà ṣekú pa àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó nǹkan àwọn jẹ́ 11, látàrí bí wọ́n ṣe ní wọ́n fọgbọ́n ẹ̀wẹ́ tan àwọn wá sínú ìpàdé àlàáfíà ọ̀hún, èyí táwọn náà sì ti mọ̀ pé lásìkò yìí kò sí ti ń jẹ́ ìpàdé àlàáfíà kankan mọ́. Náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sáwọn ọlọ́dẹ ìbílẹ̀ 11 náà ti padà ṣe ikú pa báyìí, kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo nínú ikọ̀ gbogbo lè yìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ lọ sí abúlé ọ̀hún láti rí dájú wípé wọ́n jẹ́rìí àwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì táwọn ń ṣe ìkọlù nínú ìlú náà. Lóòótọ́ ni pé ibi a máa pa oníbi o, ìka sì máa pò níkà. Ilẹ̀ tó ti gbá àwọn ọ̀bàyéjẹ́ ọ̀tá àláfíà orílẹ̀-èdè Nàìjíríà mì bíi ti kàlùkàlù. Ogunlọ́gọ̀ làwọn ọmọ ogun ilẹ̀ yìí náà tó ti ṣekú pa ní ìpínlẹ̀ Niger. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Forward Operating Base ní ìpínlẹ̀ Niger ní agbègbè tó pè ní AKK Pipeline, ìtòsí Káfíńkóró ní ìpínlẹ̀ ọ̀hún, ọ̀nà ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí láti dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbébọn agbésùmọ̀mí, èyí tí wọ́n ṣe náà lè wípé ọ̀gágun M Tìjání ló ṣáájú fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láti ṣe ìkọlù náà sí wọn lásìkò tó ń ṣe pàtírò lọ́jọ́ 10 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 4:30 ìrọ̀lẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà ó ṣẹlẹ̀. Níṣẹ́ náà ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n kọ́kọ́ ṣe ìkọlù sáwọn agbébọn náà, nínú ìtọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí sì dùn wọ́n lára dáadáa náà bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, ṣùgbọ́n ká tó lọ wọ́n ti ṣekú pa díẹ̀ lára àwọn ènìyàn ọ̀hún nínú ètí wọ́n sì fi òǹkà rẹ̀ léde. Wọ́n ní kò pẹ́ kò jìnnà Wọn làwọn oníṣẹ́ láabi náà bá tún kóra wọn jọ lóní méjì mẹ́ta láti padà wá gbẹ̀san ìkọlù tán ṣe sí wọn, ṣùgbọ́n níṣẹ́ náà tó bá àwọn ọmọ ogun lẹ̀ yìí lákọlákọ bí ìbọn o. Nígbà tí wọ́n sì tún dojú ìjà kó ara wọn padà, ibẹ̀ ní kọ́ ọmọ ogun lẹ̀ tó ti ráàyè ṣe ikú pa díẹ̀ sí i lára àwọn ènìyàn ọ̀hún, ètí wọ́n sì sọ mímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa wọ́n mọ̀ súnmọ́ 20 tàbí kan jẹ́ 30, nígbà tó sì láwọn tó kù wọ́n fara gbọ́ta àbọ̀n, etí gbàgbọ́ wà wípé wọ́n lọ rè kú sínú igbó kan ètí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ara sin oko sí. Ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró nígbà lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún, nígbà tí wọ́n sì sọ mímọ̀ wípé bákan náà lọ́mọ ṣe rí ní ìpínlẹ̀ Adamawa, níbi tí wọ́n ti ṣekú pa ìkan lára àwọn ikọ̀ Boko Haram lẹ́yìn tí wọ́n ní ó lọ rè kó oríṣiríṣi ohun èlò gẹ́gẹ́ bí ohun jíjẹ àti ohun tí wọ́n lò láti fi tún àwọn ọ̀kadà wọn ṣe ní ìjọba ìbílẹ̀ Madagali tí ń ṣe ìpínlẹ̀ Adamawa. Èyí wáyé ní abúlé tó pè ní Ìyábùlà, ìjọba ìbílẹ̀ Madagali, lọ́jọ́ 10 oṣù karùn-ún ní nǹkan dédé aago 4 òru ó kọjá ìṣẹ́jú 15 kọlù oníkọlù náà ó wáyé. Wọ́n gba ìbọn AK-47, five magazine, 35 rounds of 7.62 mm, tó fi mọ́ oríṣiríṣi oúnjẹ gẹ́gẹ́ bíi spaghetti, búrẹ́dì àti tíì, tó fi mọ́ mílíkì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun èlò ìtànà fi tún ọ̀kadà wọn tó ti jò láti tú táyà rẹ̀ kan fi tún ṣe pẹ̀lú àwọn nǹkan míì tó gbà lákàtà wọn oníṣẹ́ láabi náà. Nàìjíríà ní láti dẹ́kun gbígbé ipò ààrẹ lọ sókè lọ sí ẹkùnjẹkùn lórílẹ̀‐èdè Nàìjíríà, bí kìí ṣe pé kí wọ́n máa gbé e lọ fún ẹni tó bá kájú òṣùwọ̀n tó sì jẹ́ oníwà rere lórílẹ̀‐èdè yìí. Ọmọyẹlé Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ajìjàǹgbara tó náà sì jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television, ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé òun ò tiẹ̀ rí sí gbogbo à ń gbé ipò ààrẹ lọ sí ẹkùnjẹkùn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó nítorí wípé gbígbé lọ sí ẹkùnjẹkùn yìí, òun gan la fi ń ṣe bẹ́ẹ̀ ní àwọn adarí tán burúkú jùlọ tó sì ń wọkọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lọ sọ́wọ́ ẹ̀yìn. Ó ní tó dáa jù tó yẹ kí orílẹ̀‐èdè Nàìjíríà kan máa ṣe ni pé káwọn ẹni tó dáńtọ́ tó sì kájú òṣùwọ̀n, èyí tó tún níwà dáadáa láti gbé ipò ààrẹ lọ rèé bá wọn. Àwọn náà lè tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, ká sì gbẹnu kúrò lórí wípé ẹkùnjẹkùn láàmú fi ṣe ètò ń ṣe bẹ́ẹ̀ ṣe àkóbá fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́dàn wa ẹ̀já gbẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ látẹnu Ọmọyẹlé Sowore.
No, I am not, I've never been part of any zoning conversation. The Nigerians should stop zoning the presidency of or any particular political office to any region. They should zone it to competence. They should zone it to people with character. Yes. So because it's part of this zoning that produced some of the worst characters that have run this country. You zone to religious groups, you zone to geographical groups, you zone to ethnic groups. Look at where you are. We are not doing zoning in our party doesn't have a zoning policy. The only zone we recognize are those zones of competence, character, integrity, intelligence, vision. We zone to the visionaries, not people who just come. And don't let anybody lie to you. There's nobody who gets power in Nigeria who wants to live in 4 years. They're just fooling those who might want to be.
Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu Ọmọyẹlé Sowore yìí. Ẹ jẹ́ káwa náà mójú ìwòye títẹ̀yìn náà, ṣé Sowore rí sọ àbí kò rí sọ lórí ọ̀rọ̀ tí ẹ gbọ́ nínú ìròyìn yìí? Ẹ wá jẹ́ ká máa tún sún sọ́wọ́ iwájú lẹ́yìn òsọ́kà. Ìjà ńlá bẹ́ sílẹ̀ láàrin àwọn báńdíìtì lásìkò tó gbìyànjú láti pín ogún àwọn ènìyàn wọn tó dolóògbé nínú ìkọlù alágbára tí ikọ̀ ọmọ ogun lẹ́yìn ṣe sí wọn ní ìpínlẹ̀ Zamfara. Ibẹ̀ ni kú sì ti pa ògbólógbòó báńdíìtì mìíràn ètò jẹ́rù jẹ̀jẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ògbólógbòó báńdíìtì tó pe orúkọ rẹ̀ ní Kachala Aire, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Malaikan Mada ní ìpínlẹ̀ Zamfara, ètí wọ́n ṣe ní àlàyé pé ó lẹ́rù jẹ̀jẹ̀ tó ń domi àlàáfíà agbègbè Mada ní ìjọba ìbílẹ̀ Gusau tí ń ṣe ìpínlẹ̀ Zamfara tó ń dà á láàmú, ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń mi gbogbo ilẹ̀ kílẹ̀ níbẹ̀, tí wọ́n sì ṣe ní àlàyé pé lásìkò táwọn ènìyàn ń tá ń gbìyànjú láti pín ohun ìjà olóró èyí tí wọ́n gbà, èyí tó jẹ́ ti àwọn ènìyàn tí ikọ̀ ọmọ ogun lè ti ṣekú pa láàrin wọn ní ìpínlẹ̀ Zamfara lọ́jọ́ 9 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí náà ṣe ní àlẹ́ wípé wọ́n fẹ́ pín ohun ìjà olóró náà ní ìbí òjùbí. Ṣùgbọ́n tán ní Kachala Aire yìí, ó ṣe àlàyé wípé aṣáájú lòun o nínú ìwà ìgbésùnmọ̀mí yìí, òun sì gbọ́dọ̀ gba ohun ìjà olóró tó ju ti àwọn tó kù lọ nílò tó bí èdè àìyedè náà sílẹ̀. Níṣẹ́ náà ṣe ní àlàyé wípé wọ́n bẹ̀rẹ̀ ìfàǹfà náà láàrin ara wọn. Nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n padà ṣekú pa Kachala Aire tó jẹ́ ògbólógbòó agbésùmọ̀mí bandits tó ń domi àláfíà mádà láàmú nílẹ̀ tí ìròyìn rẹ̀ tó sì jẹ́ ohun ìdùnnú àti ayọ̀ fáwọn olùgbé agbègbè ọ̀hún wípé irú eléyìí náà láàmú rí èso sì máa padà tó tako sí ọ̀rọ̀ ẹ̀yìn agbébọn bandits ní kọ̀rọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ fi máa fọwọ́ ara yín ṣera yín, tẹ́ sì máa fọwọ́ ara yín rán ara yín lọ sí àjò àrè mábọ̀. Ẹ̀yin oníròyìn òfégè, ẹ ṣọ́ra yín o, ẹ má jẹ́ kí wọ́n lò yín láti bà àlàáfíà ìpínlẹ̀ Plateau jẹ́ o. Gómìnà ní ìpínlẹ̀ Plateau ló ṣe kìlọ̀ fáwọn tá máa ń gbé ìròyìn òfégè káàkiri orí ayélujára láì ṣèwádìí tó péye. Látàrí wàhálà àti làásìgbò tó ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Plateau, níṣe ni gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún Caleb Mutfwang ló ti lọ ṣe àbẹ̀wò sáwọn agbègbè náà níbi tá a ti rí ìjọba ìbílẹ̀ Barkin Ladi ní ìpínlẹ̀ Plateau. Ibẹ̀ ló sì ti bá àwọn ènìyàn sọ̀rọ̀ nínú ìlú ọ̀hún, níbi tó ṣe ní àlàyé wípé a ti ń gbọ́ fìnnìfìnnì wípé àwọn kan fẹ́ máa lo ète láti ba ìpínlẹ̀ Plateau jẹ́ nípa pé ká má bàa gba àlejò tán lè mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Plateau pẹ̀lú bọ́n ṣe ń lo ìkànnì ayélujára láti fi polongo àwọn ìròyìn òfégè. Ó wá kìlọ̀ fáwọn ènìyàn tó wà ní inú ìpínlẹ̀ ọ̀hún pé kán ṣọ́ra láti máa tètè gbé àwọn ìròyìn tí wọ́n ṣe ìwádìí rẹ̀ fínífíní dáadáa kán tó máa gbé jáde, ètí wọ́n ní ó lè ṣe àkóbá fún àlàáfíà ìpínlẹ̀ Plateau. Níṣẹ́ ni Mutfwang tẹ̀síwájú wípé kò sí bó ṣe lè wù kí wọ́n ṣe tó ànígbà, torí pé ìpínlẹ̀ Plateau yìí ìpínlẹ̀ alálàáfíà ni tí ó sì wà lálàáfíà títí ayérayé. Ọlọ́wọ́dàn wa ẹ̀já gbọ́rọ̀ látẹnu gómìnà.
We keep accurate data of all the attacks. But many of you that are in a hurry to put it on social media, you are destroying the state. And sometimes you put on social media what you heard as a rumor. You don't know the lives you put in danger sometimes with what you put on social media.
ALF Yorùbá TV.
We need to be careful. We need to be careful. I appeal to our media people. We have nothing to hide. But all our media people, you need to be more responsible.
ALF
There is a deliberate plan to demarcate Plateau State and to tell the world that Plateau State is not anywhere that anybody should visit.
Káàbọ̀ padà. Èyí tá a fi ṣẹnu wa ní dédé síbi fún ti àkókò yìí òun náà rèé. Tinubu nìkan la síwájú àkọ́kọ́ ní ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Nàìjíríà sì ni ó síwájú fáwọn orílẹ̀-èdè tó kù nílẹ̀ adúláwọ̀ ìbákan náà. Daniel Bwala ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Lórílẹ̀‐èdè Kenya, ó ní olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà tá à ń tẹ̀lé, Daniel Bwala, ló ti ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe àbẹ̀wò sáwọn orílẹ̀‐èdè kọ̀ọ̀kan ní ilẹ̀ adúláwọ̀, níbi tí ó ti wà ní Nairobi tí í ṣe olúlu orílẹ̀‐èdè Kenya ní àná òde yìí. Ibẹ̀ ni Daniel Bwala ló ti ṣe àlàyé wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní ààrẹ àkọ́kọ́ ní ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Nàìjíríà sì ní orílẹ̀-èdè àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ tó ń ṣe àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́nì àti ọgbọ́n orí tí ààrẹ wa tó ní ló fi ń wa ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ sí èbúté ògo yàtọ̀ sáwọn orílẹ̀-èdè tó kù ní ilẹ̀ adúláwọ̀ tá a wọ̀ yìí. Ọlọ́wọ́dánwò fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́gbọ́ àlàyé kíkún nígbà tẹ́mi bá ṣẹnu mi ní dédé síbi. Oníyẹn ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ìròyìn tó bá kàn yín jù nínú àwọn ìta àti mẹ́nubà yìí, ẹjá mọ̀ nínú abala àríwísí comment section ká lè mọ ibi tó kù tá a tún dorí ọ̀rọ̀ kọ. Ire àtayọ̀ láti fi máa pàdé. Ó dàbọ̀.
Well, this is coming off of the heels of revival that is taking place in different parts of Africa with countries doing reforms like Kenya also tried. They are doing some of the reforms that they are doing, which is creating investment climate for us as a country, and of course the leading country in Africa in many respects. We President deemed that this is a strategic meeting, and the meeting is going to focus on like seven thematic areas. Fortunately for us, I think six of the seven thematic areas happen to fall in line with the president's renewed hope policy programs, which we have started implementing right from day one. Take, for example, when they talk about the international financial restructuring, we have seen that financial structuring that has taken place in Nigeria.
LF Yorùbá TV.